Àwọn aṣojú ẹgbẹ́ òṣèlú, àwọn adarí àjọ elétò ìdìbò láwọn ìjọba ìbílẹ̀ tó wà nípìnlẹ̀ Ògùn, àwọn elétò ààbò àti àwọn alẹ́nulọ́rọ̀ mìíràn ni wọ́n parapọ̀ sí ọ́fíìsì Báńkì Àgbà ilé wa CBN tó wà nílùú Abẹ́òkúta fún ti ètò pínpín àwọn ohun èlò ìdìbò tó ṣe kókó fún ètò ìdìbò gómìnà àti ilé-ìgbìmọ̀ aṣòfin tí yóò wáyé lọ́jọ́ Sátidé, ọjọ́ 18 oṣù kẹta ọdún 2023. Àwọn aṣojú àjọ elétò ìdìbò láwọn ìjọba ìbílẹ̀ tó wà nípìnlẹ̀ Ògùn ni wọ́n gba àwọn ohun èlò ìdìbò náà tí wọ́n sì tẹkọ̀ létí lọ sáwọn ìjọba ìbílẹ̀ wọn tí àwọn òṣìṣẹ́ elétò ààbò sì tẹ̀lé wọn. Adarí àjọ elétò ìdìbò ní ìpínlẹ̀ Ògùn, Níyì Ìjálàyè, ṣàlàyé pé gbogbo ètò ni ó ti wà nílẹ̀ báyìí fún ètò ìdìbò náà kó lọ nírọ̀wọ́rọsẹ̀. Ó sì ṣàlàyé pé àjọ elétò ìdìbò INEC pàápàá ti ṣe àwọn ètò sílẹ̀ láti ṣe ìrànwọ́ fún àwọn àkàndá ẹ̀dá kí àwọn náà lè dìbò fún ẹni tí ọkàn wọn fẹ́. Àwọn aṣojú ẹgbẹ́ òṣèlú tó wà níbẹ̀ fi ìgboyà hàn wípé àjọ elétò ìdìbò ní ohun tí ó tó láti ṣe ètò náà kí ó lọ láìsí kọ́mọkọ́họ. Ẹgbẹ́ òṣèlú 13 ni yóò kópa nínú ètò ìdìbò gómìnà àti ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn tí yóò wáyé ní ọjọ́ Sátidé, ọjọ́ 18 oṣù tí a wà yìí. Yẹmí Dalemo ló jábọ̀ ìròyìn.